Lórí ọ̀rọ̀ relationship fún gbogbo ìràwọ̀ lónìí tí ń ṣe ọjọ́ Wednesday, March 11, ọdún 2026 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ bá ń share fídíò yìí kó jẹ́ òwúlò àtàǹfààní fọ́pọ̀ ènìyàn. Lákọ̀ọ́kọ́ ná, pressure lè fẹ́ pọ̀ rẹpẹtẹ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́jọ́ tòní, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tó ṣeé ṣe kí wọ́n mórí bọ́nu pressure yìí díẹ̀ làwọn tó jẹ́ fixed sign tá a mọ̀ sí Taurus, Leo, Scorpio and Aquarius. Ẹ máa bá mi bọ̀. Ẹ̀yin oníràwọ̀ iná tó kanra yan Aries, relationship issue lè wáyé lọ́jọ́ tòní o, látàrí pé ẹ̀yin fúnra lára yín gan, ẹ lè má get ara yín dáadáa lọ́jọ́ tòní, téyì sì lè fẹ́ fa issue tẹ́ bá wà pẹ̀lú olólùfẹ́ yín. Oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, kò sí wàhálà rẹpẹtẹ láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Ẹ̀yin gan lẹ́ẹ̀ máa wá bí gbogbo nǹkan ṣe fẹ́ rọrùn láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, issue díẹ̀ lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Ẹ má fàyè gba third party rárá nínú relationship yín lọ́jọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ omi agbára Cancer, issue díẹ̀ lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní, torí ẹ̀yin fúnra lára yín gan, ó ṣeé ṣe kí ẹ má get ara yín. Ọ̀rọ̀ tó jọmọ́ ọ̀rọ̀ iṣẹ́ báyìí òun ló máa wà lórí yín rẹpẹtẹ ní ọjọ́ tòní. Oníràwọ̀ iná tó gbóná rìrì Leo, kò fi bẹ́ẹ̀ sí issue rẹpẹtẹ láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Ó kàn ṣeé ṣe tó olólùfẹ́ yín bá jẹ́ ẹni tó ṣe pé wọn kì í appreciate, kí lè fẹ́ bí àríyànjiyàn díẹ̀ láàrin yín. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo, issue lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní, nítorí ẹ̀yin gan fúnra lára yín gan, ẹ máa try láti yanjú àwọn kankan tó ṣe é pé àdàbí ìgbà pé ẹ tiẹ̀ lè yanjú rẹ̀. Kódà ó ṣeé ṣe kó fẹ́ sọ sọ́kàn pọ̀ míì nínú yín bí ìgbà pé kẹ́ tiẹ̀ pa olólùfẹ́ yín gan tì àbí kí ẹ break up lọ́jọ́ tòní, ṣùgbọ́n ẹ fọgbọ́n ṣe fẹ̀lẹ̀ ṣe gbogbo àtó kásẹ̀ ńlẹ̀ kí ilẹ̀ tó ṣú. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, issue lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín náà lọ́jọ́ tòní, kí ẹ kíyèsára púpọ̀. Gbogbo issue tó sì fẹ́ wáyé lè ní, ó ṣeé ṣe kó fẹ́ bí break up tí ẹ bá kíyèsára, tẹ́ bá mú sùúrù lọ, ẹ kíyèsára. Ẹ̀yin oníràwọ̀ omi tútù Scorpio, kò fi bẹ́ẹ̀ sí issue tàbí wàhálà láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná àtùpà Sagittarius, issue lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Bí ó ṣeé ṣe kó dàbí ìgbà pé ẹ nílò òmìnira yín, tó sì jẹ́ pé òmìnira yìí, olólùfẹ́ yín lè má wulẹ̀ nífẹ̀ẹ́ sí, eléyìí lè fẹ́ fa issue díẹ̀ láàrin yín. Oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, issue lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, bóyá ẹrù tẹ̀ ń gbé, bóyá ó ti fì síbì kan ju bì kan lọ, ó ṣeé ṣe kí ìfẹ́ bí issue láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, kò fi bẹ́ẹ̀ sí wàhálà láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín rárá lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi tí kì í ru Pisces, kò fi bẹ́ẹ̀ sí issue láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Tí issue bá tiẹ̀ máa wáyé, ó ṣeé ṣe kó jẹ́ pọ̀ ọ̀rọ̀ owó ló lè fẹ́ fa argument láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Ẹ mú sùúrù lò kẹfẹ̀lẹ̀ ṣe. Ìbáṣepọ̀ wo ní dàrú, ìgbéyàwó wo sì ní túká láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú relationship compatibility ní àkọsẹ̀jáyé, ìràwọ̀ wíwò ní àtonírúurú ìwádìí, ẹ láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire o. Lórí ọ̀rọ̀ relationship fún gbogbo ìràwọ̀ lónìí tí ń ṣe ọjọ́ Wednesday, March 11, ọdún 2026 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ bá ń share fídíò yìí kó jẹ́ òwúlò àtàǹfààní fọ́pọ̀ ènìyàn. Lákọ̀ọ́kọ́ ná, pressure lè fẹ́ pọ̀ rẹpẹtẹ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́jọ́ tòní.